Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil mursalin, nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala ahlihi wa ashabihi wa sallama tasliman kathira ba'd. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba tí ó ṣe ká gbààwẹ̀ Ramadan ní ọ̀ranyàn fún wa. Àbẹ̀ Allah subhanahu wa ta'ala, àwẹ̀ tá ń gbà náà, Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa. Atọrọ àlékún gẹ́gẹ́ fún aṣáájú wa Nábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó sọ nínú hadith àfáwà Ibn Umar radiyallahu anhu tí a ti sọ nínú halqa wa kan tó ti kọjá lọ, nínú episode tá a ti kọjá lọ, pé Anabi sallallahu alayhi wa sallam ó ṣe ká yọ jákà ní ọ̀ranyàn nínú oúnjẹ tí wọ́n ń jẹ nílùú Madina jọ́nà lọ, sha'ir àti tamuru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá ní àwọn wo ni oúnjẹ náà jọ́ràn yẹn fún, ìyẹn jẹ́ kan nú àwọn tí a mẹ́nubà nínú ìjókòó wa tìní. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ òun náà ni pé jákà, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ nílẹ̀ Yorùbá, èyí tó jẹ́ wípé èmi àtẹ̀yin tí ààwẹ̀ bá ti ń parí lọ, èyí tó ń kálukú ó máa sáré láti sọ pé a fẹ́ ṣètò ẹ̀ ni. Allah subhanahu wa ta'ala ó jẹ́ wáyé pé nǹkan tí mẹ́ta tí mùsùlùmí ní bùkátà sí táàwẹ̀ bá ti ń parí lọ, òun náà ni ó wà nínú àyà Suratul A'la tálá subhanahu wa ta'ala pé qad aflaha man tazakka wa dhakara isma rabbihi wa salla. Nǹkan alákọ̀ọ́kọ́ ńbẹ̀ náà ni jákà yíyọ. Nǹkan ẹlẹ́ẹ̀kejì òun náà ni máa ṣe rántí ọ̀rọ̀ Ọlọ́run Ọba nígbà tí a bá ti rí ìlétí oṣù Shawwal. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ká kí ìrun Eid al-Fitr. Nípa ti jákà, gẹ́gẹ́ bí a sọ fún wa lẹ́ẹ̀kan, nínú àwọn tí ọjọ́ ràn yàn lórí láti yọ jákà, bó ṣe wà nínú hadith afáwa Ibn Umar radiyallahu ta'ala anhu, òun náà ni pé Ànábì ṣe lọ́ràn yàn alal abdi wal hurri, kódà kéèyàn jẹ́rú, kéèyàn jẹ́ ọmọlúàbí, wal dhakari wal untha, ní ẹjọ́ kọrin, ọjọ́kùnrin ni àbójóbìnrin, wa as-sagir wal kabir, ìyẹn jọ́ méke ni àbójágbàlagbà, minal muslimin, kó jẹ́ gbogbo mùsùlùmí. Gẹ́gẹ́ bá a sọ fún alẹ́ kan pé májẹ̀mú méjì ni: alákọ̀ọ́kọ́ ni kẹ́ jẹ́ mùsùlùmí, ẹlẹ́ẹ̀kejì ni kéèyàn ní kápá. Gbogbo ẹni tó bá ní kápá nínú àwọn ìran èèyàn tá a kà kalẹ̀, ọ̀ràn yẹn ni kí wọ́n yọ jákà. Ìyàwó lè yọ, kọ́kọ́ ẹ̀ náà tún bá yọ, kọ́kọ́ yọ. So bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ táwọn máa ní kápá wọn lè yọ, bọ́ tí wọn bá ní kápá, bàbá wọn, ẹni tó gbọ́ bùkátà wọn, òun náà lè sápé òun ni ó bá wọn yọ jákà náà. Ẹ wá rí jákà yìí, àwọn tó tọ́ sí, ẹ bá sọ fún wa tẹ́lẹ̀ náà, òun náà ni al-fuqara wal masakin, àwọn tí wọn ò ní tó àbáwọn tí wọn ò ní rárá. Àwọn tí a sì fi yọ, òun náà ni oúnjẹ tí ó kọ́mọ̀ nínú ìlú tá a bá wà, bí ìrẹsì ni, bí èlùbọ́ ni, bí gàrí ni, bí ẹ̀wà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tá a yọ, ó jẹ́ nǹkan tó ṣe pé ó ṣe pàtàkì púpọ̀ jù gan. Àwọn afáà sọ pé waqtul mustahabu tá a fi lè yọ, òun náà ni pé láti ibi àwẹ̀ tó bá ti bẹ̀rẹ̀. So ṣùgbọ́n èyí tó dáa jùlọ, òun náà ni ká yọ jákà ní àárọ̀ ìdí ọjọ́ ọdún gangan, nígbà tá a bá ń lọ kíni, níjọ́ tí òòrùn the last èyí tó parí nínú ọjọ́ oṣù Ramadan bá ti hàn yọ báyìí, tó bá ti wọ̀, ó ti lẹ́tọ̀ọ́ ká yọ jákà. Yálà tó bá jẹ́ pé oṣù jẹ́ ó dé 29 ni àbó jẹ́ 30, jàmá mùsùlùmí, àwọn afáàní a lè yọ ní 29 tàbọ́gbọ̀n àbí láàárọ̀ ọjọ́ ọdún ká tó lọ sí Eid. Ìtólọ́lá jùlọ òní ká yọ láàrin Eid, tí ìgbàláyè bá wà, táàyè bá tó. Tí ó bá wá tó, a lè yọ ní tí Ramadan bá jẹ́ 30 tàbí ó bá jẹ́ 29, yẹn ni pé ọdún kọ̀la aláǹfààní àti yọ, ọdún kọ̀tọ́la aláǹfààní àti yọ náà. Pàtàkì jùlọ ẹni tí ó yọ lọ síbi ààyè míì tó ṣe pé wọ́n ní bùkátà sí àsìkò láti gbé débi tí wọ́n fẹ́ gbé fún. Ẹ wá rí iyọ̀ rẹ̀ yìí, ká yọ ká tó lọ kírun, òun lọ́jọ́ ràn yàn fún wa o. Torí àwọn sọ̀rọ̀ fún wa pé mọ́nà àdáhà qabla salat, ẹni tó bá yọ jákà síwájú kó tó lọ ìdí, fa hiya sadaqatun maqbula, òun náà ni sàárà tọ́lọ́wọ́n bá gbà. Wa man addaha ba'da salat, ṣùgbọ́n bá kàn yọ lẹ́yìn ìgbà tó ti kírun tán, fa hiya sadaqatun mina sadaqat, ó kàn sí sàárà lásán ni, ìyẹn ni pé kò bá jákà rẹ̀. So látara bẹ́ẹ̀ mi àti ẹ̀yin ọmọ ìyá mi alákùnrin jùlọ, ẹ jẹ́ á sojú kòkòrò níbi táwọn Ramadan dé nísìn, ká bẹ̀rẹ̀ sí láti máa prepare tí a bá fi yọ, ká sì mọrú àwọn èèyàn wo òun náà ni a fẹ́ yọ fún. Ẹ̀rí tí ó jẹ́ lẹ́ẹ̀kejì, òun náà ni ìrun kíkí, ìrun náà ni àtikárù ṣíṣe. Tí a bá ti jẹ́ pé òòrùn bá wọ̀ ní ọjọ́ tí Ramadan bá parí, bóyá ọjọ́ 29 ni àbó jẹ́ 30, jàmá mùsùlùmí, àgbọn láti máa ṣe àtikárù, a máa ṣe àtikárù. So àtikárù yìí láṣẹ tá a fi lọ ìdí náà, á dẹ̀ gbìyànjú àkẹ́ ìdí gẹ́gẹ́ bí àwọn tó jẹ mọ́ ṣàáhìrùdín wa àdábì. Insha Allah ta'ala, nínú ọ̀rọ̀ wa míì a ó máa sọ fún wa. Àbí Allah subhanahu wa ta'ala, àrísìkí tá a fi ọjà kan Ọlọ́run kó pèsè ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.